Aláròye máa wí o.
Dókítà gbàgbé sísọ́ọ̀sì sínú obìnrin tó kú yìí lẹ́yìn iṣẹ́ abẹ. Àìṣedéédé àwọn dókítà oníṣẹ́ abẹ kan nílé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Kánò ti sọ ìkorò sínú ìdílé àwọn obìnrin ọlọ́mọ márùn-ún kan, Aishatu Maru, nígbà tí wọ́n gbàgbé sísọ́ọ̀sì tí wọ́n lò lásìkò iṣẹ́ abẹ sí i nínú, tí wọ́n sì rán pa mọ́bẹ̀ padà. Ní nǹkan bíi aago 1 òru ọjọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù yìí ni obìnrin náà mí kanlẹ̀ tó dágbére fáyé lásìkò tí wọ́n láwọn fẹ́ẹ́ ṣe àtúnṣe sí àṣìṣe tí wọ́n ti ṣe láti oṣù kẹrin sẹ́yìn, àmọ́ tí aṣọ kò padà bá ọmọ yẹn mọ́. Oṣù kẹsàn-án ọdún 2025 ní wàhálà yìí bẹ̀rẹ̀. Lọ́jọ́ náà sì ni obìnrin yìí ti gba ọjọ́ ikú rẹ̀ láìmọ̀ nígbà tó lọ sí ilé ìwòsàn Abubakar Imam Urological Center nílùú Kánò fún iṣẹ́ abẹ lórí nǹkan tó ń ṣe é nínú ara. Abubakar Muhammed tó jẹ́ mọ̀lẹ́bí olóògbé ṣàlàyé pé àna lòún jẹ́ sí Aishatu, ṣùgbọ́n lásìkò tó wà pẹ̀lú àwọn ní Kánò ló rẹ̀ ẹ́ tí wọ́n sì gbé e lọ sọ́sibítù fún iṣẹ́ abẹ. Kò pẹ́ púpọ̀ tí wọ́n parí iṣẹ́ abẹ yìí ló ní àìsàn náà tún wá burú sí ju ti àtẹ̀yìnwá lọ. Inú ìrora burúkú ló wà fún odidi oṣù 4 gbáko, níṣẹ́ ló máa ń ké tí yóò sì máa pariwo lójoojúmọ́. Ó ní lóòótọ́ nígbà tọ́rọ̀ náà ń di lemọ́lemọ́, àwọn bẹ̀rẹ̀ sí ní gbé e lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n táwọn dókítà kì í ka ọ̀rọ̀ rẹ̀ sí, wọn yóò máa kọ̀ fún un lóògùn ara ríro láì ṣe àyẹ̀wò tó tọ́ lórí ohun tó ń ṣe é ni. Wọ́n ní ó kù ọjọ́ 2 tí obìnrin yìí máa kú làwọn dókítà ya fọ́tò inú rẹ̀ tá a mọ̀ sí scan fún un. Níbẹ̀ ni wọ́n ti rí i wípé wọ́n ti gbàgbé sísọ́ọ̀sì sínú rẹ̀ lásìkò iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún un. Nígbà tí wọ́n fi máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an, ó ti bọ́ sórí, wọ́n fẹ́ẹ́ yọ ọ́ ní ẹlẹ́mìí gbà á. Àwọn ẹbí tí wọ́n ní ìwà àìmọṣẹ́ níṣe àti àìbìkítà iṣẹ́ dókítà ló gbẹ̀mí obìnrin yìí ní báwo ni irú àṣìṣe tó léwu bẹ́ẹ̀ yóò ṣe wáyé nílé ìwòsàn tí wọ́n rí bí ibi táwọn èèyàn ti ń gba ìwòsàn kúrò lọ́wọ́ ohun tó lè gbẹ̀mí wọn. Bó tilẹ̀ jẹ́ wípé wọn kò dárúkọ àwọn dókítà tí wọ́n ṣiṣẹ́ yìí lọ́jọ́ náà lọ́hùn-ún, ìṣẹ̀lẹ̀ burúkú yìí ti kó àwọn mọ̀lẹ́bí sínú ìpayínkeke, ó sì ti sọ àwọn ọmọ rẹ̀ márààrún di ọmọ aláìníyàá láìròtẹ́lẹ̀. Iléeṣẹ́ tó wá ń rí sí ọ̀rọ̀ àwọn ilé ìwòsàn nípìnlẹ̀ Kánò ti dìde lórí ọ̀rọ̀ yìí. Wọ́n láwọn ti pàṣẹ pé kí wọ́n ṣe ìwádìí tó jinlẹ̀ lórí àìṣedéédé tí wọ́n ló ṣokùnfà ikú obìnrin náà. Akọ̀wé àjọ yìí, ìyẹn Kano State Hospital Management Board, Dókítà Mansur Mudi Nagoda, sọ wípé ìwádìí yìí ni yóò sọ òkodoro ọ̀rọ̀ àti gbogbo ohun tó rọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ náà. Nígbà tí wọ́n ń fi àwọn ará ìlú lọ́kàn balẹ̀ pé ààbò àti àlàáfíà àwọn aláìsàn ló jẹ àwọn lógún àti pé gbogbo ọ̀nà làwọn yóò fi gbé iyì àti ògo iléeṣẹ́ ètò ìlera ìpínlẹ̀ Kánò ga. Iléeṣẹ́ yìí ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn mọ̀lẹ́bí olóògbé. Bákan náà ni wọ́n tún fi wọ́n lọ́kàn balẹ̀ pé kò ní sí bójúbójú tàbí kọ́nu-ńkọ́ kankan nínú ìwádìí táwọn bá ṣe, àwọn yóò sì rí i dájú wípé àwọn gbé ìgbésẹ̀ tó yẹ lórí àbájáde ìwádìí náà. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.